Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Olú àga olówó, ọba Káyọ̀dé, ọmọ kúṣẹ́rẹ́, olówó sókè nílẹ̀, òkì ẹ̀ kí ẹ. Olówó sókè nílẹ̀, olùtaga olówó, adé apẹ lórí, kábíyèsí ó káre, Káyọ̀dé, Káyọ̀dé. Olówó sókè nílẹ̀, ó kí ẹ kí ẹ, ọba Káyọ̀dé. Èèyàn tolú torí Káyọ̀dé. Àwọn ọmọ ẹgbẹ́ Progressive Obas Club, Royal Brothers, àwọn Royal Fathers, wọ́n dẹ́gbẹ́ kan sílẹ̀, ó jẹ́ Progressive Royal Fathers, Progressive Royal Fathers. Chairman lolútorí, ọba Ṣílọ̀ ní vice yẹ, òun ní deputy yẹ, olú Ọbáfẹ́mi. Ọmọ ọlọ́gbọ̀jẹ̀ o, vice, deputy, vice. Bàbá Alájẹ, ọmọdé yìí wá, òun ní kí lẹ́yìn ọgbà o. Ajé ọwọ́ ẹ ò ní tó. Ọba Abdulfatai Akóredé, Àkàmọ́ ẹkùn Akóredé. Ọmọdé yìí wá, John Petro, kábíyèsí ọba aládé, alábàáfin lọ́ba pa àmì o. Òun ẹgbẹ́ délé, ẹgbẹ́ mi kí kọmíṣánná, Afọlábí ọmọ Afuwapẹ́. Kọmíṣánná ọmọ Afuwapẹ́ o. Progressive Royal Fathers, wọ́n bá ní kí ẹ òrírí. Bẹ́ẹ̀ bá délé, His Excellency Gómìnà, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, kẹ́ ẹ bá mi kí. Ọmọdé yìí wá, àdúrà tó ti bọ̀ ní dojúrú. Èèyàn mẹ̀kú nígbà yàrá bá number one distributor Dangote. Ọmọdé yìí wá. Òyìnbó ní sìmẹ́ǹtì, ọmọdé yìí wá. Sìmẹ́ǹtì ṣálá wá tà, ọmọdé yìí wá. Ọkọ̀ tún bá ìyá alájẹ́. Ájọmú tí a dùn. Bàbá ọmọ méjì ẹdún jẹ́ bí ní ọmọdé yìí wá. Ọmọdé yìí wá. Àwọn Progressive Royal Fathers wọ́n ní kí ẹ ọmọdé yìí wá. Àwọn Progressive Royal Fathers wọ́n ní kí ẹ ọmọdé yìí wá. Látòrí olùtorí ọmọdé yìí wá. Olùtorí ló jẹ́ chairman. Bọ́bá Adédayọ̀ Ṣílọ̀.
Òní dojúrú. Torí gbọ́dọ̀ yẹ yìí wá ẹni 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 ní èyí ẹni ẹni èyí ẹni ẹni ní. Olójèdú. Olójòdú ó kì í òrí bí. Ọmọ olójòdú Olúṣẹ́gun Fẹ́ǹsì. Òun ni financial secretary. Ọmọ ọlọ́kọ̀ ní ilé ìṣẹ̀rí olójòdú ó ṣe. Financial secretary. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ọba gbogbo sọ́mi, Timothy Oyèbọ́lá. Ògòdétọ́lá Ọlájídé Àyìndé. Olúwàgọ́dọ̀. Mo máa kí ẹ kí ẹ orí mi. Ọba máa tí wájú ìbúlù. Olúwo nígbẹ̀dú. Ọkọ̀ lórí ìlú síkà. Àjíbúlù nílùú Jẹ́sí mi. Ní Jẹ́sí yóò ṣe. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ayọ̀ ni.
Àkàmọ́ mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ayọ̀ ni.
Ọkọ̀ lórí bàákà. Òṣà gángan nìyẹn o, òṣà gángan nìyẹn. Àdùfẹ́ mi bàákà. Ayaba pàtàkì. Àdùfẹ́ dé. Ayatolú torí o, àdùfẹ́ àdé ayaba. Gbéṣọlá olórí
Adé orí ọ̀kìn.
Ọmọ bàbá Déṣọlá Déṣọlá olórí
Adé orí ọ̀kìn.
Ọmọ bàbá wẹ̀rẹ̀ Déṣọlá olórí
Adé orí ọ̀kìn.
Adéṣọlá.
Adéṣọlá.
Déṣọlá bèbí o, ọmọ bàbá wẹ̀rẹ̀.
Ọmọ bá
Adéṣọlá.
Ọmọ bá
Déṣọlá.
Ọmọ bá
Ọyọ bàbá yọ sílẹ̀ ní.
Ọmọ bá
Déṣọlá. Àbíkẹ́ Adé. Wọ́n ní o fọkàn balẹ̀ kò séwu rárá. Kò sí kan kò sí kan. Àbíkẹ́ bẹ́ẹ̀ wá yìí, bẹ́ẹ̀ wá yìí. Àbíkẹ́ bẹ́ẹ̀ wá yìí, bẹ́ẹ̀ wá yìí. Ọmọ lọ́wọ́ Ghana níjẹ̀bú òde Àbíkẹ́ bẹ́ẹ̀ wá yìí. Àbíkẹ́.
Bẹ́ẹ̀ wá jí. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀lù sí mi lára ọ̀ adé orí ọ̀kìn. Ọ̀dọ̀ jájá làwọn nífẹ̀ẹ́. Ọdún 5 ọba là ń ṣe lórí àlééfà. Bẹ́ẹ̀ wá jí. Bẹ́ẹ̀ wá jíjáyé orí ẹ̀. Bẹ́ẹ̀ wá jí. Jọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.